Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ abẹ́ àrọ tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndàlùkìyàmù. Èyí tí a fi ṣàlàyé ní òní, òun náà ní nípa tí ń ṣẹlẹ̀, ìwọ́de muzaharat, ìwọ́de, ìwọ́de, ìwọ́de. Àwa kéde kéde pé ní amájá ṣèwọ́de, akéde, aṣàlàyé lóríṣiríṣi. Alìmọ́mù púpọ̀ ṣàlàyé láì mọ́yẹ ní gbogbo Olúwa, ẹ dákun, ẹ má wọ́de, ẹ má wọ́de. À ń tí ń kéde ìpè ní ẹ má wọ́de, ẹ má wọ́de, ẹ má wọ́de. Ó wá tán wa nísìn, ó tán àwọn èèyàn jáde lánàá, gbogbo alárí tó ṣẹlẹ̀, àwọn tí wọ́n pa ń lọ rẹpẹtẹ, àwọn ọlọ́pàá náà ń bẹ tí wọ́n kú rẹpẹtẹ, àwọn èèyàn náà ń bẹ tí wọ́n kú rẹpẹtẹ, àwọn ọ̀dọ́ ń bẹ tí wọ́n kú rẹpẹtẹ. Ní gbogbo ibi tá a ti pọ̀ sí, ní Kánò àwọn èèyàn kú, ní Borno àwọn èèyàn kú, ní Yobe àwọn èèyàn kú, ní Kaduna àwọn èèyàn kú, gbogbo ibi kíbi tá a ti pọ̀ sí náà àwọn èèyàn ti tó wá tán wa nísìn tó pa dúkìá tó ń rán àwọn èèyàn tún jáde rí tó jẹ lánàá. Àwọn kan tún sún gbogbo ọkọ̀ ìjọba ná, ọkọ̀ tẹ́ sún náà yìí, owó ìjọba náà ni ó tún fi rà mí, owó yín ó fi rà mí. Tẹ́ bá sì fẹ́ rà, wọn ò ní rà ní owó pọ́kú, owó ńlá ni, contract ni ó gbà ní ó gbowó wa, owó yín náà. Kò sí gómìnà kan tí ó rà lápò ara rẹ̀, irọ́ ni. Kò sí mínísítà kan tí ó rà lápò ara rẹ̀, irọ́ ni. Owó wa náà ni. Àwa tún lọ ẹ̀yìn pátápátá sí, ó wá tún burú ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Torí náà ńkọ́, ẹja ṣe pẹ̀lẹ́, ẹja ṣe pẹ̀lẹ́, ẹja sọ fún ọmọ ìyá wa pé ní ìwọ́de, ìwọ́de kìí sò ní àbáyọ. Ẹni ó bá lọ́pọlọ, ìwọ́de kò lè jẹ́ àbáyọ láíláí. Kò jẹ́ bẹ́ẹ̀ ní àwọn ìlú míì bí Sudan, bí Syria, bí Libya, kò lè jẹ́ bẹ́ẹ̀ Nàìjíríà láíláí. Ẹja mọ̀ ní tà ń ṣe, ẹ má jà gọ̀. Àwọn kan gọ̀ nù wa. Ẹ̀mí tó run nísìn kò sẹ́jọ́, dúkìá tó lọ kò sẹ́jọ́, gbogbo wàhálà tá a ṣe kò sẹ́jọ́, ìtànfẹ́ náà kò kí padà. Olódo, olódo ní mọ̀ ń ṣe ń tàṣe, olódo ràbàtà tí ò mọ̀ ń tọ́pọlọ rẹ, tí ò lọ́pọlọ tọ́lọ̀ fún oní ṣe ń tàṣe. Tó rán àti rí, àti mọ̀, àti gbọ́, wọ́n ti sọ. Àfáà mélòó ló ní káwọ́dé tẹ́ rí níbi ìwọ́de ọ̀? Àfáà mélòó? Olówó mélòó lẹ rí ń bẹ? Jàgídíjàgan. Torí náà kọ́, à ń rọ gbogbo mùsùlùmí, ẹ dákun torí tọlọ́run, ẹ má jà jáde mọ́, ẹ já máa tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run Ọba, ẹ já máa tọrọ àforíjì. Ọlọ́run ní ẹ máa pè mí èmi Ọlọ́run, ẹ ṣàdúà. Ọlọ́run ní ud'uni astajib lakum, ẹ ṣàdúà, ń gbàdúà yín. Wa idha sa'alaka ibadi anni fa inni qarib ujibu. Ọlọ́run ní mo súnmọ́ yín pẹ́kí pẹ́kí, yín sì ń gbàdúà yín. Ud'u rabbakum tadarru'an wa khufya, ẹ máa bẹ̀ mí Ọlọ́run, ẹ máa pè mí. Àwọn èèyàn kọ́lọ̀ wọ́n wá ní democracy, àwọn náà ní a máa wọ́de. Olódo ńlá rí nísìn. Torí náà, àrán wa létí tó yẹ tó tọ́, ń pè ní ká máa ṣàdúà, àdúà tó pọ̀ lóru, ẹjá jí lóru ká ṣàdúà. Ọlọ́run fẹ́ wọn tí ń jí ní òru tán ṣàdúà. Tatajafa junubuhum anil madaji yad'una rabbahum khawfan wa tama'a wa mimma razaqnahum yunfiqun fala ta'lamu nafsun ma ukhfiya lahum min qurrati a'yunin jaza'an bima kanu ya'malun. Ẹ jí lóru ẹ ṣàdúà. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó mọ́ ṣàì mọ níwọ̀nba fún wa, bó ṣe mọ kó mọ́ jù bẹ́ẹ̀ lọ. Àwọn ń bẹ Ọlọ́run ọba kó rọ̀ fún wa. À ń pe àwọn olórí wa, látorí olórí president, kí wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀, kí wọ́n sọ pé ní tó ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ wa, báyìí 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 la fẹ́ ṣe fún yín. Báyìí náà àwọn gómìnà kọ̀ọ̀kan tá a ní, ẹ sọ̀rọ̀, ẹni tó ṣẹlẹ̀ ò dùn mọ́ yín, báyìí báyìí lẹ fẹ́ ṣe. Ká kún fàdúà, káwọn náà máa ṣàdúà, ká máa ṣàdúà. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga yóò gbàdúà wa.